Wọ́n máa lé o, wọ́n máa lé o, àwọn ìjòyè yìí máa lé o. Wọ́n máa lé o. Wọ́n sọ fara ìlú pé tiwọn làwọn ó ṣe. Wọ́n gbàgbára tán, wọ́n jíwó onírú, wọ́n jíwó aláta, wọ́n tó gbẹ̀yìn gba rìbá. Ìyà ń jara ìlú. Yóò mọ̀ lẹ́yìn, yóò mọ̀ lẹ́yìn, ọ̀rọ̀ yìí yóò mọ̀ lẹ́yìn. Yóò mọ̀ lẹ́yìn, yóò mọ̀ lẹ́yìn, ọ̀rọ̀ yìí yóò mọ̀ lẹ́yìn. Àjàǹtíyelé.
Bàbá, ẹ sùn.
Iṣẹ́ tí ọba lówó oṣù kò lè láfẹ̀yìntì. Ọlọ́run ṣàfikún rẹ̀ pa gbogbo wa.
Ah, ẹ foríjì mi o bàbá Ọ̀pálábà, ẹ dákun. Ẹ ọ̀rọ̀ kan ló ká mi la. Mo wá ṣe bí ẹ ti sùn ni.
N ò sùn. Bí n bá ti sùn kalẹ̀ lọ rí báyìí, ibẹ̀ lèmi ti fetí kọ́ ọ̀pọ̀lọpọ̀ àṣírí. Ẹyẹ òdédé bà lóòlè.
Ọ̀rọ̀ lẹyẹ ń gbọ́.
Ọ̀rọ̀ lẹyẹ ń gbọ́.
Ẹ foríjì mi o.
Ah, mélòó mélòó kò ti di mọ́lí. Ṣé ò sí nǹkan kan o?
Ọwọ́ àwọn bàbá nípa ọ̀rọ̀ tẹ́ ẹ sọ ń jọ́ sí pé bí ọba bá fẹ́ jayé kò gbọ́dọ̀ búra kó sì má sín gbẹ́rẹ́. Ìyẹn ẹ sọ fún mi ewu tí ń bẹ nínú àìsín gbẹ́rẹ́.
Ìwọ náà ò bí mi. Ìwọ̀n àbẹ̀rẹ̀ téèyàn bá béèrè lọ́wọ́ èmi lèmi dáhùn.
Ọ̀dà, ewu wo ló wà ń bẹ torí pé Lápẹtẹ ò sín gbẹ́rẹ́ o.
Kò sí gbẹ́rẹ́. Ẹ ní oògùn nìdọ̀nìdọ̀ lẹ́yìn náà ń já yán.
Àti jẹ eléyìí o.
Ọ̀dà, ewu méjì ni o. Èṣù wípé ẹlòmíì yóò bá ọba pín adé rẹ̀ dé ní í ṣe ọba tí ọba sín gbẹ́rẹ́.
Bí bá ọba pín adé dé lọ́nà wo báwo?
Ewu kejì ni wípé bí ọba kan ọba fi sín gbẹ́rẹ́ tó sì dé adé dẹ sórí, tí àyàn àgálù bá fi lu ṣàwòrò létí rẹ̀, orí ní ọ̀fọ̀ ọba náà pa.
Adúrú eléyìí lẹ fi pamọ́ bàbá.
Ọ̀rọ̀ lẹyẹ ń gbọ́, ọ̀rọ̀ lẹyẹ ń gbọ́ o, ọ̀rọ̀ lẹyẹ ń gbọ́ o, ẹyẹ òdédé bá lórùlé o, ọ̀rọ̀ lẹyẹ ń gbọ́. Alákìísà ń jó lóru, ó pẹ́ ilẹ̀ àmọ́ lọ́la, alákìísà ń jó lóru.
Bàbá, mo gbọ́ orin tí ẹ̀ ń kọ, ṣùgbọ́n bóyá èèyàn mọ̀ wípé àwọn kan wà tí wọ́n ti ń bá kábíyèsí ránṣọ ibi tó ya náà ní jẹ́ kọrí o bẹ́ẹ̀.
O lè ní òun ọba ọtún ilẹ̀kùn ilé rẹ̀ ṣe, o sì ń yọ̀, o sì fura. Àṣà ń bẹ̀yẹ̀lé ṣeré, ẹ̀yẹlé ń yọ̀, ẹ̀yẹlé ń ṣeré.
Ṣe rí ọ̀rọ̀ yín kò yé èèyàn nígbà mi.
Kò yé wọn, yóò yé wọn lọ́la, kò yé wọn, yóò yé wọn lọ́la. Orí jogbo lọ́mọ yọ jogbo, àtọmọdé tó ṣubú tó lọ wo wájú, àtàgbà tó kọsẹ̀ tó wẹ̀yìn wò, ẹ wá jẹ́ àjọ pìmọ̀pọ̀ ká tún ojú ọ̀nà náà ṣe ká má bàa jọ ṣubú mọ́. Ọ̀rọ̀ lẹ́yẹ ń gbọ́ o, ọ̀rọ̀ lẹ́yẹ ń gbọ́ o, ẹyẹ òdèdè bà lórùlé o, ọ̀rọ̀ lẹ́yẹ ń gbọ́ o. Ẹyẹ bà, ẹyẹ bà.
Ó kẹ́pẹ́ bàbá.
Fálọlá ńlá kọ̀wé sí Fálọlá. Kó bá mi kíyàwó rẹ̀ náà àti ọmọ rẹ̀. Kó sọ fún mi pé ọ̀rọ̀ ilẹ̀ wa yìí tó béèrè lọ́wọ́ mi kọ́mọ́ tí wálé ní ìsìn o, nítorí wípé àṣẹ̀ṣẹ̀jáde akàn ni, àṣẹ̀ṣẹ̀jáde akàn.
Àṣẹ̀ṣẹ̀ ikàn.
Àṣẹ̀ṣẹ̀jáde akàn. Nígbà tálákàn bá ṣẹ̀ṣẹ̀ kúrò nínú owó rẹ̀ tí ń lọ gátàgàtàgátà, àwọn ibi tí ó dorí kọ ọbẹ̀ fún àṣẹ̀ṣẹ̀jáde akàn, àwọn ibi tí ń lọ. Sọ ti kọ́? Kàńtọ́ wa kọ fún mi ká gbọ́.
Pẹyẹkẹyẹ, mo pàfẹ́kàfẹ́, mo rán fún nànà, nànà láì jẹ́ yìí, mo ní ta ní jẹ́, wọ́n lọ́lọ́jà ni, mo rè fọlọ́jà, kò bẹ̀ṣù bẹ̀gbà, ọlọ́jà àgbà, ó sọ sẹ́nu kálọ́, ó dijọ́ keje, mo rán mi délé, mo lé etí rí, wọ́n lọ́lọ́jà kú, mo láṣọ kí ẹ fi sí.
Ẹran àbíwó, èèrà abẹ̀dọ̀, igba òkúta, mo ra gèlè, mo ra kíjìpá láyé Abíọ́dún.
Ayé Abíọ́dún, láyé Abíọ́dún la rójú ṣiṣẹ́, láyé Abíọ́dún la fi gbá wọn wó, láyé Arólẹ̀ la dàdí kalẹ̀, láyé aró gangan lọ̀pọ̀lọ́ gbòde, bàbá pẹ́ ìdà tán kọ̀mọ́pọ̀lọ́ lọ. Abíọ́dún bàbá padà wá jọba. Fálọlá náà ní kí wọ́n bá ń kọ́ sí Fálọlá ní mo ní kó o kí i. Ṣé àlàáfíà ni ìyàwó rẹ̀ àtọmọ rẹ̀ wà? Ó ní ṣe iṣẹ́ wọn ń lọ déédéé o. Bá ń sọ fún un, ó ní adìẹ ìlú Jogbo ti bà lókùn, ara òrokùn ara ọ̀rá adìẹ ni o. Bẹ́ẹ̀ bá fowó ránṣẹ́, owó díẹ̀ ní kó fi ránṣẹ́ sí mi o. Owó tiwa ti ya yẹ̀yẹ́. Kọ́ má sì ra mọ́tò ránṣẹ́ sí mi o. Àwọn olè ò jẹ́ káwọn onímọ́tò sinmi nílùú o. Owó àwọn ọmọléèwé kó fi ránṣẹ́ o. Ó parí láyọ̀ láríra o. Wá ka nǹkan tó ọkọ ọbẹ̀ fún mi kí n gbọ́. Jogbo bí orógbó, jogbo bí orò, olójú méjì aṣẹ̀ṣẹ̀ odò, olójú méjì aṣe Kàdúná, béèyàn lójú méjìlá kò lè ṣèlú Jogbo, ẹlẹ́nu méjì aṣèbàdàn, ẹlẹ́nu méjì aṣèkó, béèyàn lẹ́nu 18 kò lè ṣèlú Jogbo, ọlọ́wọ́ méjì aṣèkìtì, ọlọ́wọ́ méjì aṣẹ̀gbá, béèyàn lọ́wọ́ 24 kò lè ṣèlú Jogbo. Jogbo bí orógbó, jogbo rèé bí orò. Ẹ̀rọjú ayé bí ìwàásù lásán kò rán ó lè ọwọ́ líle ló lè kápá àwọn aṣebi. Àjókòó, alálàá, afẹ̀yìnlélẹ̀, asùnfà, irú àlá kan náà la sì ń lá. Àfìgbà tá a bá dìde nàró ní àlá tá a láni tó lè ṣẹ. Àfòyìnsẹ́nu, à ń ròyìn èbúté, àfi ká fọpa wà ká fàjẹ̀ wà ló lè gbé wa débùté ògo. Nítorí náà, ẹ̀yin ọ̀dọ́ tẹ́ ẹ pawọ́pọ̀ tẹ́ ẹ pa ẹgbẹ̀rin ọ̀tẹ̀, ẹ má ti sọ àdá yín nù o. Bí ewé ibi mi bá ti ń rú Nìkẹ́ ẹ máa gé e. Orí ìyá mi o.
Bàbá.
Ìkàmọ̀ làwọn èèyàn o. Òkú lọmọ tẹ́ ń bá rìn yìí.
What's wrong with me, Mama?
Mọ́gùn.
Magun.
Mama, talk to me. What is it?
Wọ́n ti fi mọ́gùn sí la.
Mama, what's wrong with me?
Somebody has put magun on you.
Maggie.
Magun. Kí ni mo ṣe máa ṣàlàyé ẹ̀ fún?
Ẹ mọ́gùn kì í ṣàrùn.
Magun is not a disease.
Ṣùgbọ́n ikú ni.
It is death.
Ẹni tí bá ń ṣèṣekúṣe tí wọ́n bá fi lé la, ẹni tó bá bá ṣèṣekúṣe yóò kú.
Put on you so that anybody who commits adultery with you will die.
Àmọ́ tí òun náà bá jẹ́ pé ẹni tí ara rẹ̀ mọ́ tí èso oníṣekúṣe tó bá pẹ́ lára rẹ̀ náà yóò kú ni.
But if you are innocent throughout the incubation period, you die.
Ah, but why me? Who? Who?
It can be anyone. Your enemy. Put on you so that anybody who has intercourse with you will die, even your husband.
Ah, Mama. Mama, help me.
Baba.
Mama, help me.
Baba.
Èyí Èyí sọ̀rọ̀ ẹkún.
Baba. Ìlú ló máa ná wa.
Ẹgbẹ̀rún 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 lọ́nà 60 náírà.
60,000 naira.
60,000 what?
Baba.
Èbúté ń fọ̀ yẹ ọmọràn èmi ọ̀gbọ́ yìí o, àmọ́ kò lè dín o.
Mama, let's go.
Ngozi, this is serious.
So is 60,000 naira.
It is your life. Magun is African AIDS. Worse than the one they tell you on your radio or television.
I just don't believe him, Mama. Ah, 60 whole thousand naira. Biko, also 60,000. Let's go. Say thank you to him and let us go.
Ikú lọmọ rẹ fi ń ṣe èyí. Tó.
Ẹ bá wa dúpẹ́ lọ́wọ́ Ifá, á padà wá.
Ọ̀dà. Ẹ máa wọlé o. Ẹ máa wọlé bọ̀, ètò ti tò. Adétutù.
Bàbá.
Sọ fún ọmọ rẹ kó bá kí wọ́n tún ṣe àyẹ̀wò fún wọn ní òfún wò ìwòrì wò ń tá a bá dìjọ wò gẹ́gẹ́ nígún. Àwọn méjì tí wọ́n jókòó tí wọ́n jẹ́ èèyàn mi káwọn náà tún bá mi yẹ̀ wò.
Tó. Baba said.
I will not take my clothes off in front of everyone.
Ngozi.
Ṣé torí pàwọ́ ìṣe oníṣègùn òyìnbó lẹ fi ń dá wa dúró báyìí?
Okay, okay.
Ẹ mà kú oríire.
A dúpẹ́.
Ah, ẹ ti báṣẹ́ jìnnà, a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Èmi ìbá sọ pé ká fi ewé ẹgẹ́ lé kún àgbo òun.
Ewé ẹgẹ́lẹ́ ọ̀dà á sì fi kún. Ṣùgbọ́n ẹ gbọ́ náà o, àyẹ̀wò àṣekàn tá a máa ṣe fún wọn àṣekágbá rẹ̀ ń lọ jẹ́ kókó tó kù nísìnyí o.
Ṣé yìí ò lè ṣe?
Kò ṣe kínni bí ọba ṣe ààrẹ ló fi ṣeré ikú, ṣùgbọ́n tó ti sanwó ẹ̀ tán.
Tówó ni ò tó nǹkan, ṣe bí ẹni tó mú wá sí yìí tó jẹ́ onígbọ̀wọ́ rẹ̀ ṣe bọ́ máa tí wá sí lélẹ́yìí o.
Ó tiẹ̀ ti sú òun gan, ẹ jẹ́ lọ sọ fún un pé ó ti soríire.
Ewu ti kọjá lórí ẹ̀. Ọ̀dà. Adétutù.
Bàbá.
Ìwọ àtọmọ rẹ máa bọ̀. Ẹ jókòó.
Màmá, ẹ kú ọ̀rọ̀ ọmọ, mo sì kí yín kú oríire. Ṣùgbọ́n o, àṣekágbá àyẹ̀wò kan ń bẹ tó yẹ ká ṣe fọ́mọ yín. Yóò lọ mú ọkùnrin tó bá wù wá, wọn ó sì jọ láṣepọ̀ lójú wa kíkú ó lè yẹ̀ lórí ẹ̀tàn pátápátá.
Ó lọ́kọ.
Mọ́mọ́kọ ẹ̀ wá o, ó léwu o, nkíhun ló lè ṣẹlẹ̀.
Ìdí tá a fi sọ bẹ́ẹ̀ ni pé kéwu ó lè kúrò lórí ẹ̀ pátápátá, ó sì gbọ́dọ̀ ṣe àyẹ̀wò náà láàrin ọjọ́ 9.
You have to bring a man and he is going to have intercourse with you in their presence.
No way!
Ngozi, listen.
No! I won't betray my husband, Mama.
Ó gbọ́dọ̀ ṣe ni o, kíkú lè yẹ̀ lórí ẹ̀ pátápátá. Ọkùnrin yòówù tó bá sì mú wá àhín, nǹkan kò ní ṣe torí ẹ̀ làwa fi wà ń kalẹ̀.
Any man that you bring, well, there's no.
No! This has gone too far. If I perish, I perish. Let's get out of here.
Ǹlẹ́ o, dókítà. Ah ah, kò yé mi, ẹ̀yin mẹ́ta lè fẹ́ ṣe ni.
Ẹ fi hàn lẹ̀, àwọn alákọ̀wé bí wọ́n ti ṣe nu.
Ah.
Aṣọ kéékèèké kọ́mọ kéékèèké, aṣọ kéékèèké kọ́mọ kéékèèké, ẹ̀rù ọ̀bọ̀n ṣẹ̀kọ́ kángun ìgbẹ́, ọlọ́mọ ní ibo lẹ́kọ̀ọ́ wọn fóun, wọn láwọn kò lámúrogún, omi ọ̀run, ọfọwọ́ ọ̀tún fajá, ó fòsì fakùn àgbò, ó fòsì kábàrà mù, ó fi fágbó adìẹ mọ́ dandan. Wọ́n ní níbo lọ́ ń lọ, ó ní òun lọ sájùlé ọ̀run ni, wọ́n ní ó sì tilẹ̀kùn ọ̀run, kọ́ ya tètè padà sẹ́yìn o. Wọ́n ní ewúrẹ́ bá jẹ lọ, ewúrẹ́ afúyà padà wálé, bágùntàn bá jẹ lọ, àgùntàn afúyà padà wálé. Kankan léwúrẹ́ náà jó ni, wàràwàrà lọ́mọdé tó sì bọ̀. Ǹjẹ́ Ọládìméjì máa padà wáyé o, ilẹ̀kùn ọ̀run ti tì mọ́ lónìí o, ilẹ̀kùn ọ̀run tì.
Di méjì, di méjì, di méjì.
Pèsè ẹ̀rọ pèsè.
Ẹ káalẹ́ o. Ìwọ̀nyí ni ìròyìn ní ṣókí káàkiri orílẹ̀-èdè ilẹ̀ Nàìjíríà tí ó ń dé sí etí ìgbọ́ yín láti ẹnu Ajíbádé Eléètú. Olóòtú ìjọba ilẹ̀ Gẹ̀ẹ́sì Ọ̀gbẹ́ni Harold Wilson bá ẹlẹgbẹ́ rẹ̀ ti ilẹ̀ Nàìjíríà fọ̀rọ̀wérọ̀ lánàá lórí ọ̀rọ̀ orílẹ̀-èdè Rhodesia tí kò tíì fararọ. Kò pẹ́ púpọ̀ tí bàálù olóòtú ìjọba Gẹ̀ẹ́sì yìí gúnlẹ̀ sí ìlú Èkó ní ààbọ̀ ìrìn àjò rẹ̀ láti ilẹ̀ Rhodesia tí wọ́n fi bẹ̀rẹ̀ ọ̀rọ̀ àjọsọ náà. Eré ìdárayá. Gbogbo àwọn olólùfẹ́ bọ́ọ̀lù àgbórí ẹṣin gbá tí wọ́n ń pè ní polo ni wọ́n ń fojú sí ìpínlẹ̀ Òkè Ọya lára láti wo irú itú tí wọ́n ó pa nígbà tí wọ́n bá bẹ̀rẹ̀ eré náà ní pápá ìṣeré ìlú Kaduna. Ife ẹ̀yẹ yìnrìnyìnrìn mẹ́ta tí ó wọni lójú ni wọ́n fẹ́ díje fún. Àwọn ife ẹ̀yẹ náà ní ife ẹ̀yẹ kan tí wọ́n ń pè ní Georgian, ife ẹ̀yẹ Sardauna àti ife ẹ̀yẹ Dickinson. Ó dàárọ̀.